Padà gbogbo ẹ̀yin ará ilé ní báyìí, abala tí a kánlù òun náà ni abala tá a máa fi ń kẹ́yìn ètò tí a mọ̀ sí abala bó ṣe ń lọ. Ní abala bó ṣe ń lọ náà ni a ti gba àlejò. Ohun tí ó sì ṣe pàtàkì náà ni àlejò wa yóò máa bá a pẹ̀kẹ́lù lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ lórí ìlànà tuntun eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ondo gbé kalẹ̀ lòdì sí ìwà ibi láwùjọ, pàápàá jùlọ ní àwùjọ àwa ọmọ ìpínlẹ̀ Ondo. Àlejò wa fún ti òwúrọ̀ yìí, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sunday Babalọ́lá. Wọ́n ti wà ní ìkàlẹ̀ láti bá a pẹ̀kẹ́lù kókó ọ̀rọ̀ yìí. Ẹ ṣeun ẹ̀yin ará ilé. Àlejò wa, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ ṣé, atọ́kùn.
Inú wa dùn láti rí yín lórí ètò wa lónìí.
Inú tèmi náà dẹ̀ dùn náà láti rí yín.
Àbí o.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun tẹ́ ń wáyè fún wa ń gbà gbogbo.
Ẹ ṣé.
Àlejò wa, ẹ ṣeun púpọ̀ lórí ìlànà eléyìí tí èyí tó ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gùnlé láti ọjọ́ 11 nínú oṣù tí a wà nínú rẹ̀ yìí. Èmi dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìlànà ọ̀hún. Àlejò wa, bó o lẹ ti rí sí pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ondo ti gbé ìlànà kalẹ̀ wípé láti aago 6 àárọ̀ títí di aago 7 ìrọ̀lẹ́ kí àwọn ọlọ́kadà, àwọn tí ó ń ṣiṣẹ́ ọ̀kadà, wọn fi ń powó sápò ara wọn, pé wọn ò fẹ́ rí wọn ń gbòòrò mọ́ ò, pé bóyá wọ́n ń ṣiṣẹ́ kan. Bó lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Ṣé nǹkan tó bójú mu ni tàbí nǹkan tó kù káàtó?
Ṣáájú kí àlejò wa tí wọ́n tó dáhùn ìbéèrè, torí ó ṣe pàtàkì kí àwọn aráalé mọ ipò tí ìpínlẹ̀ Ondo wà Ìjọba gbé ìpinnu tí wọ́n gbé jáde.
wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Fún ìdí èyí, àlejò wa, mo kọ́kọ́ kí ẹ bá wa fi ojú wo lẹ́yìn fi wò ó tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo pé kò ń ṣe ìpínlẹ̀ Ondo nìkan ní ètò ààbò yìí tó ti ń da àwọn èèyàn láàmú. Tàbá Òkè Ọya ní ìpínlẹ̀ Kwara náà tó tún súnmọ́ bí, ó sì ti jẹ́ ní lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ondo. A mọ̀ wípé ní ìpínlẹ̀ Ondo tá a wà yìí, ó jẹ́ ìpínlẹ̀ tí àwọn èèyàn sì mọ̀ ń sọ wípé ààbò tó péye ó wà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ ti di ojú kejì ní ìpínlẹ̀ Ondo. Lákọ̀ọ́kọ́, kí ni ẹ̀yin rò pé ó ń fa gbogbo àwọn àìṣedéédé nípa ètò ààbò ní ìpínlẹ̀ Ondo?
Ẹ ṣé, atọ́kùn. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin aráalé. Ṣé rí, tí a bá wo iná ètò ààbò tí ó ń jó àjò rẹ̀yìn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ká tó wá sí ìpínlẹ̀ Ondo. Kì í ṣe ìpínlẹ̀ Ondo nìkan. Tá a bá wò ó láti ẹ̀yìn wá, láti bí ọdún mélòó kan sẹ́yìn, òun ni ètò ààbò tó ti ń mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí, eléyìí tí ò dẹ̀ yọ ìpínlẹ̀ kankan sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. But tá a wo ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan tó jẹ́ pé látẹ̀yìnwá, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ó jẹ́ ìpínlẹ̀ tí ààbò tí ó wà, pàápàá jùlọ nípa ìwà ọ̀daràn eléyìí tí ó gbajúgbajà jùlọ lákòókò tá a wà yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìjínigbé, ìkátàjàlú, banditry àti àwọn adigunjalè, kò ṣe bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ìpínlẹ̀ Ondo látẹ̀yìnwá. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí i pé nǹkan ti yí padà. So ìṣòro ti pàdídà, ó ti ń lé ajá. Pàápàá jùlọ àwọn tí ó jẹ́ aráàlú, mò ń rí ìgbárata wọn àti sọ̀rọ̀ sí wọn tí wọ́n ń gbé sàdánkátà fún olóògbé Akérédolú pé nígbà tó wà ńbẹ̀ kò rí bẹ́ẹ̀. Ó dàbí pé bí ọ̀rọ̀ àwọn Yorùbá, wọ́n ní àìsùnwọ̀n ará ayé òun ló jẹ́ ká máa rántí ará ọ̀run. So wọ́n rí pé àwọn tó wà nígbọnnu ìṣàkóso lákòókò tá a wà yóò dà pé ọwọ́ ẹ̀ òun ni wọ́n fi mú ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Àmọ́ sí ìbéèrè tí ẹ béèrè pé kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀, mo sọ ṣáájú pé kì í ṣe orílẹ̀-èdè, kì í ṣe ìpínlẹ̀ Ondo nìkan. Àmọ́ àwọn àmúyẹ kan tá a rí pé ìpínlẹ̀ Ondo ní, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó ṣe okùnfà tí ìwà ọ̀daràn ṣe pọ̀ ní. Tí a bá wò, ìpínlẹ̀ Ondo jẹ́ ìpínlẹ̀ tí ó ń gbàlejò mọ́ra, tó ń kó àlejò mọ́ra. A rí i pé láti ibi oríṣiríṣi ibẹ̀ ni àwọn èèyàn ti ń wọlé sí ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ láwọn ìlú tó jẹ́ ìlú ńláńlá òun ni wọ́n wà. Àwọn tí wọ́n fi ìgbèríko sílẹ̀ láti wá sí ibi ìlú ńlá, so wọ́n wà ńbẹ̀. Tá bá tún wá wò náà ní ibi tí Ọlọ́run ṣẹ̀dá ìpínlẹ̀ Ondo sí, lára ká wo ti àwọn ìpínlẹ̀ tí a fẹ̀yìn tí ó jẹ́ amúlégbé àwọn ìpínlẹ̀ Ondo. Àmọ́ tá bá tún wò náà nípínlẹ̀ Ondo, ó tún ní ìsopọ̀ pé pẹ̀lú orílẹ̀-èdè míì.
So ọ̀nà tí wọ́n lè gbà wọlé, gẹ́gẹ́ bólóyìnbó ṣe máa ń ṣe, ó border wa wà porous, ó pọ̀ tó jẹ́ pé wọ́n lè gbà orí omi, wọ́n lè gbàbẹ̀ wọlé, orí ilẹ̀, wọ́n lè gbàbẹ̀ wọlé. Àwọn ibì kan wà ló jẹ́ pé ní Southern Senatorial District ní lọ́hùn, níbi tó súnmọ́ etí omi lọ́hùn bẹ́ẹ̀, àwọn ibì kan wà níbẹ̀ tó jẹ́ pé tẹ́ bá gun ọkọ̀ ojú omi rípò sí níbi tẹ́ bá máa sọ̀kalẹ̀ sí lọ, a rí i pé orílẹ̀-èdè olómìnira Benin Republic òun la máa já sí. So eléyìí fi oore ọ̀fẹ́ sílẹ̀ àti ààyè fún àwọn àjòjì láti máa wọ ìpínlẹ̀ Ondo wá, yàtọ̀ fún àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé a pààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí ó yí orílẹ̀-èdè Nàìjíríà ká. Eléyìí tó tún ṣe pàtàkì ńbẹ̀ ni pé, ṣe rí ibi tí ò bá ti sí iṣẹ́, ọ̀rọ̀ àìsíṣẹ́ òun náà kún àti òṣì. So ó kún nǹkan tó jẹ́ kí ìwà ọ̀daràn pọ̀. Kì í ṣe eléyìí ń ṣe kò wà peculiar sí ìpínlẹ̀ Ondo nìkan, níbikíbi ni, níbi tí ò bá ti ṣiṣẹ́, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ tí mi mọ bí mo ṣe lè pé level of standard of living tó low, so ìwà ọ̀daràn ó máa wà ńbẹ̀. Tá a bá wò náà ní àwọn àtẹ̀yìnwá tá a sọ pé kò sí ìwà ọ̀daràn tó pọ̀, kó tó dẹ̀ lórí pé ó di ìjọba olóògbé tí wọ́n yìn yìn, àwọn tí wọ́n ti ṣèjọba sẹ́yìn, a rí àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan tá a lè fọwọ́ tọ́ka sí nípínlẹ̀ Ondo tó jẹ́ ohun àmúyangàn ìpínlẹ̀ Ondo ńgbà yẹn, tí wọ́n ń gba àwọn ọ̀dọ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jáde. Tá a bá wo àwọn ilé iṣẹ́ yìí lónìí, gbogbo ẹ̀ ló ti kú tán. Ilé tí ò bá ti kú, tí ò tí ì kú tán, ó wà ní tó lóyìnbó ń pè ní kómà.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
So ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà.
Ẹsẹ̀ kan ayé,
Even pàápàá jùlọ nílùú tá a wà, a lè tọ́ka sí bí iléeṣẹ́ méjì mẹ́ta eléyìí tí ìjọba gbé kalẹ̀ lásìkò tí a sọ pé kò sí ìwà ọ̀daràn. So àìṣiṣẹ́ òun náà jẹ́ ohun tó ṣokùnfà ìwà ọ̀daràn, kì í ṣe nípínlẹ̀ Ondo, but eléyìí tó jẹ́ pé òun ló fà á ní ìpínlẹ̀ Ondo.
Ó dá Àlejò wa, ẹ ní ìtẹ̀síwájú, Olúwaṣeun, pé ìbéèrè wà tó fẹ́ bí àlejò wa, ṣùgbọ́n jẹ́ kí n sáré fi eléyìí kún.
tí mo
Gẹ́gẹ́ bí n tí ẹ sọ wípé àìsùn aráyé òun ló mú wa máa rántí èrò ẹ̀hẹ́n. Ṣé ìyẹn túmọ̀ sí wípé ìjọba ní kí á di ẹ̀bi àìsáàbò rù? Nítorí pé ìdí tó jẹ́ kí n béèrè ni pé tí ẹ bá wo àwọn fọ́nrán tí àwọn oníròyìn gbé jáde níbi ọ̀sẹ̀ tó kọjá sí ìgbà tá a wà yìí, á rí i pé ní àwọn apá kan ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ní àríwá ní orílẹ̀ ìpínlẹ̀ Ondo tá a mọ̀ sí Àkúrẹ́ North, níbẹ̀ ni àwọn ètò àbí ìjínigbé wọ̀nyí tó ti wọ́pọ̀, Tí wọ́n sì ṣe ìfẹ̀hónúhàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
wọ́pọ̀ jù.
Lára tí àwọn tó wà ní ibi ìfẹ̀hónúhàn tí wọ́n sọ òun ni wípé tó bá jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Ondo yọjú sí àwọn aráàlú tí ó pẹ̀tù sí wọn nínú, bóyá kò bá mọ̀ lágbára tó bí àwọn èèyàn ṣe jáde, nítorí tẹ́ bá wo fọ́nrán ọ̀hún, wọ́n gbégi dínà, wọ́n kódà wọ́n ń dáná níbi ìfẹ̀hónúhàn ọ̀hún. Ló jẹ́ kí n fẹ́ béèrè gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sì sọ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé òṣùbà káre fún gómìnà àná ní ìpínlẹ̀ Ondo. Ṣé ìyẹn túmọ̀ sí wípé ìjọba ní ká di ẹ̀bi àìsàn?
Tá bá wò ó, ojúṣe ìjọba òun ni dídáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú. So nítorí ìdí èyí, ní tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ètò ààbò pé ó mẹ́hẹ, ní tó ń fà lọ náà ni ẹ̀mí àti dúkìá. Bóyá ìjínigbé ni o, kẹtàjàlú ni o, adigunjalè ni o, orí méjèèjì yẹn náà ló wà. Ìpàdánù ẹ̀mí àti dúkìá ni. Nígbà tó bá ti jẹ́ pé ojúṣe ìjọba, ìjọba náà la máa dẹ́bi rù ní orí pé ètò ààbò tó mẹ́hẹ ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ ìjọba náà ni. Kì í ṣe pé bóyá gbogbo ẹ̀ náà orí ìjọba náà ni à á dá sí, but tí ó bá jẹ́ pé ìjọba ṣe ojúṣe tí wọ́n ṣe ni, àwọn àfikún ibi tí kùdìẹ̀kudiẹ yẹn wà ìbá níyànjú. Ṣùgbọ́n torí pé ìjọba kùnà òun ní ṣe rí ti eléyìí tó ṣẹlẹ̀ ní àríwá ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ yẹn, a rí i pé tí a bá wò ó ní ẹlẹ́kùnjẹkùn bí ẹlẹ́kùn mẹ́ta tí ó wà ní ìpínlẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà láwọn ìpínlẹ̀ tó kù náà, ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ondo, ibẹ̀ ni ìjọba ìbílẹ̀ àríwá Àkúrẹ́ wà. A rí i pé ibẹ̀ ni ètò ìjínigbé, ìkẹtàjàlú tó ti pọ̀ jù ní ìpínlẹ̀ Ondo báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ látẹ̀yìnwá nígbà tá à ń wò, àwọn tí wọ́n súnmọ́ ẹnu ibodè àwa àti ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara ní ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní Àkókó, Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́, àwọn tí wọ́n wà ní kínní North Senatorial District, ibẹ̀ ni a ti rí ìjínigbé tẹ́lẹ̀. Àmọ́ ní ẹnu bí ọdún kan sí ọdún 2 sẹ́yìn, a rí i pé ó tún wá peléke.
níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ju àríwá tí a ti ń rí tẹ́lẹ̀ yẹn, Northern Senatorial District, ibẹ̀ la ti ń gbọ́rọ̀ ìjínigbé tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Níbi tó tiẹ̀ tún súnmọ́ orí omi gan, tó jẹ́ pé bóyá wọ́n lè máa lo ọ̀nà ẹ̀bùrú orí omi gan, a gbọ́ ọ̀rọ̀ ìjínigbé ìyẹn ní láyé láti bẹ̀rẹ̀. Àmọ́ inú àwọn iṣẹ́ ìwádìí tí a ṣe ni pé ṣe rí àwọn tí wọ́n ń jínigbé, wọ́n ń ṣe àjòjì sí ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Ara àwọn àlejò tí wọ́n ti gbà síbẹ̀ tẹ́lẹ̀ ni. Mo fi máa ń sọ ní gbogbo ìgbà pé tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbógun ti ètò ààbò, pàápàá jùlọ àwọn tá à ń pè ní community involvement gbọ́dọ̀ wà ńbẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá agbègbè, ìyẹn community policing, ìyẹn yàtọ̀ sí ọlọ́pàá ti ìpínlẹ̀. Òun gan ló ṣe pàtàkì jù gan lórí ètò ààbò tó wà ńlẹ̀ ju ti ọlọ́pàá ti ìpínlẹ̀ lọ. A rí tá a bá wo ọ̀nà méjèèjì, ọlọ́pàá ìpínlẹ̀, ó ṣeé ṣe gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ àtakò táwọn èèyàn ń ṣe pé wọ́n lè máa lò wọ́n fún ètò òṣèlú láti gbè lẹ́yìn olóṣèlú kan ta. Àmọ́ tí ọlọ́pàá ti agbègbè tá a mọ̀ sí community policing, òun ló lè yanjú gbogbo ìṣòro tá à ń sọ. Èmi báyìí tí mi ò ń ṣe ọmọ ẹbí bíi àbí olùgbé ìjọba àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ń bí, ó ṣòro fún mi láti lè mọ ẹni tó jẹ́ onílé àbí àjòjì ńbẹ̀. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ ará ibẹ̀ gan, níwọ̀n ìgbàkúgbà tí wọ́n bá rí ojú tí ò jọ máwọn tí wọ́n ó tètè lè dànù ní tá à ń pè ní community policing. Kì í ṣe pé bóyá ìjọba ó kó aṣọ sí wọn lọ́rùn. Mo ti máa ń sọ ní gbogbo ìgbà tá a máa ń sọ̀rọ̀ nípa ètò ààbò, mo ní níbikíbi lágbàáyé wọ́n ti ń lo àwọn tí à ń pè ní senior citizens, àwọn tí wọ́n ti dàgbà, àwọn tí wọ́n ti retire, irú àwọn wọn kó uniform sí wọn lọ́rùn, bọ̀n ìjọba ń gbà wọ́n àti àwọn agbófinró pẹ̀lú ìsọwọ́pọ̀ àwọn wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Àwọn ẹlẹ́rìí tó jẹ́ pé wọ́n ń ṣe. Mo ti ṣàpẹẹrẹ gan ọ̀rẹ́ mi kan tí tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí bàbá ẹ̀ lọ kí lákòókò kan. Bàbá wa rò pé bóyá bá a ṣe máa ń ṣe lórílẹ̀-èdè wa ń bí, àwọn ti lọ bí iṣẹ́ tán ni bàbá ní kóun gbatẹ́gùn káàkiri ní kíní kan tó ṣẹ́jú pẹ́, wọ́n ti pọ̀ ọlọ́pàá, wọ́n ti mú bàbá, torí àwọn tí wọ́n wà lágbègbè wọn ò mọ̀ pé àlejò kan ti wọlé, wọ́n ṣe rí ojú tó jẹ́ ojú àjòjì ni. Ní pàápàá jùlọ ilé tó ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ yẹn, wọ́n ń sọ pé Fúlàní ṣe rí nípa ìwà ọ̀daràn, ìwà ọ̀daràn ò ní ẹ̀yà, kò ní èdè, kò ní kíní. Àmọ́ níwọ̀nba àwọn díẹ̀ tí wọ́n rí, wọ́n rí pé kì í ṣe àwọn tí wọ́n ń sọ èdè Àkúrẹ́. Mi ì sọ pé bóyá ọmọ Àkúrẹ́ náà ò sí ńbẹ̀ o, pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ìbílẹ̀ bẹ́ẹ̀.
Lára ohun tí a tẹ̀ gbọ́ gan-an ní torí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn kọ̀ọ̀kan lẹ́nu wò ni wọ́n sọ wípé àwọn tó jẹ́ ọmọ ìlú gan wà lára àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe agbódegbà
fún wọn. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, kì í ṣe pé ìwà ọ̀daràn tó ṣe é dá ṣe, olúkálùkù ló ní iṣẹ́ tiẹ̀, wọ́n pín iṣẹ́ yẹn ni gbígbà tí di tá à ń pè ní tó lóyìnbó ń pè ní division of labour. Àwọn kan wà, ìfetíléde, information òní tiwọn. Táwọn bá ti gbà tán, ó láwọn tí wọ́n kó fún, àwọn èèyàn ó ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn tí wọ́n máa ṣe final one làwọn tá à ń rí tí wọ́n mú ọjà dání. Àwọn kan ti kọ́kọ́ ṣiṣẹ́ lábẹ́nú, àwọn kan ni wọ́n sọ pé tẹ́ ẹ bá gba bí ìwọlé, tẹ́ ẹ bá yà sí bíbi tẹ́ ẹ já sí ni gbogbo bẹ̀ iṣẹ́ yẹn wọ́n pín lẹ́sẹẹsẹ ni. So ẹ rí i pé nínú àwọn ìfiléde tí ìjọba fi léde gẹ́gẹ́ bí òfin sì ni pé wọ́n tako kí a máa lo alùpùpù láti aago 7 ìrọ̀lẹ́ títí di aago 6 ìdájí. Nígbà tí wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní wọn gbà láti máa ṣe láwọn ọ̀nà oko wa nígbèríko wa, níbi junction to junction láàrin ìlú náà, wọ́n á kàn kó èrè oko kan jọ, wọ́n á láwọn ń tà. Kì í ṣe ohun tí wọ́n ń ṣe gan nìyẹn. Wọ́n kàn ń lo ọ̀nà yẹn láti lè máa fi fojú fínlẹ̀ gbogbo bó ṣe ń lọ, láti lè fetíléde bí nǹkan ṣe ń lọ lágbègbè. Ó wà lára àwọn nǹkan tán ní wọ́n fagilé torí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn agbófinró ṣe, wọ́n rí i pé àwọn ọ̀nà tí wọ́n ń lò láti lè máa gba àwọn information yẹn, òun ni wọ́n fi lé ọwọ́ àwọn tí wọ́n ń wo ìwà ọ̀daràn yìí. So ohun tí mò ń sọ ńbẹ̀ ni pé àtonílé àtàlejò, àwọn ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n ń gbé ìwà, tí wọ́n ń hùwà ìbàjẹ́, ìwà ọ̀daràn, ìjínigbé ni, ìkẹtàjàlú ni àti ìgúnjalè. Kì í ṣe ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nìkan, àmọ́ ibẹ̀ yẹn a rí i pé ó pelebe, ó pole mọ́ ńbẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ púpọ̀ fún ìdáhùn yín. Àlejò wa, nígbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà wípé ẹ nísìn ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n ti fi ọ̀rọ̀ léde gẹ́gẹ́ bí ohun tí a rí kà nínú ìwé ìròyìn wípé àwọn tó ń wa alùpùpù mọ̀ ìwọ ní ọ̀kadà ní o, àti àwọn tó ń ṣe alálu tó máa ń ti kẹ̀kẹ́ káàkiri, wípé wọn ò ní fàyè gbà wọ́n láti máa rìn Nìkan bíi aago 7 ìrọ̀lẹ́ títí di aago 6 àárọ̀.
Aago 6
Àlejò wa, ìgbésẹ̀ yìí, ṣé ẹ rò pé ó máa ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Torí àwọn ọlọ́kadà yìí, lọ́pọ̀ ìgbà ìrọ̀lẹ́ náà máa ń ríṣẹ́ ṣe jù, tá a bá ní parọ́ tọ́ra wa jẹ. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé lè máa ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé wa ní ìpínlẹ̀ Ondo?
Ṣé yóò tiẹ̀ pin wọ?
Ẹ̀hẹ́n, ṣó tiẹ̀ lè pin wọ ọ̀rọ̀ àìsáàbò yìí?
Ẹ ṣe, àtọkùn. Ṣe rí, mo fẹ́ràn ìbéèrè tẹ ìbéèrè yẹn nítòótọ́. Ṣe rí, tí a bá ní ká wo dúdú ìfọ̀n, èèyàn á hanra keegun. Tí a bá dẹ̀ fààyè sílẹ̀ fún àwọn tá à ní ìfaradà fún àwọn nǹkan kan, á jẹ́ pé ipò tá a wà, a fẹ́ kó máa tẹ̀síwájú ni. Sí ìdáhùn ìbéèrè yín, yóò ṣe àkóbá, bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó ní yóò tún mú nǹkan tí ó dáa wá tá à ń pè ní benefit nítòótọ́. Ohun tó dáa ní àkọ́kọ́ tí ó mú wá, máa fẹnu bà méjèèjì náà. Bí ó ṣe wà lọ́tùn, òun náà ni ó wà lósì. Òun ló jẹ́ kí n kọ́kọ́ síwájú pé a ní ìfaradà nítorí a fẹ́ kó ó dáa ni. Tí a bá ṣe àgbéyẹ̀wò ewu tí ìwà ọ̀daràn tí ó ń fi tó bó ṣe ń fi wá nàkànàkàn, pàápàá jùlọ nípínlẹ̀ Ondo, àti àkóbá tí òfin tí wọ́n gbé jáde, á rí i pé kan jù kan lọ. Ní kíní, mo rí i pé màá kàn fẹ́ rọ àwọn aráàlú ká fara dà fún àkókò díẹ̀, kì í ṣe pé lọ títí ni, fún àǹfààní ara wa ni. Ìwọ̀nba ilé ìta bá ti lè ṣe lójú ọ̀sán, àwa tí a jẹ́ awọ alùpùpù ní ojú ọ̀sán, kọ́lọ́run kó fi àlùbáríkà sí i. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé yóò jẹ́ kí ìwà ọ̀daràn kí ó dínkù ní ìpínlẹ̀ Ondo tí wọ́n bá ṣe, tí wọ́n dẹ̀ tọ́ bó ṣe yẹ kí wọ́n tọ́. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé yóò fún àwọn agbófinró pátápátá ní ààyè àti oore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Torí ṣe rí wọ́lùkọlù tó ti dàpọ̀ mọ́ra wọn kò jẹ́ ká mojúlówó, kò jẹ́ ká mọ èpò mọ́ nínú kinní ẹni tó ń ṣọ̀kadà àtàwọn tó ń ṣe. Torí àwọn iṣẹ́ ìwádìí tá a ṣe náà ni pé ohun ọ̀kadà ó jẹ́ ọ̀kan lára àwọn èlò èròjà tí wọ́n èlò tí wọ́n ń lò láti fi ṣe ìhùwà ọ̀daràn. Ẹ lè rò pé ńgbà míì pé wọn ò fọ̀kadà, ẹni tó wá, àwọn tó wá àtàkì àwọn èèyàn, wọn ò gbọ́kadà, wọn ò gbé kinní rárá, ó níṣẹ́ táwọn ń ṣe. Ṣe rí àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n ń ṣiṣẹ́, nígbà tí wọ́n bá fẹ́ lọ ráńjẹ fún wọn, ọ̀kadà yẹn ni wọ́n ń lò. Mi ì sọ pé àwọn ọlọ́kadà tí wọ́n ń ṣiṣẹ́ o, but àwọn kan torí pé wọ́n ti gbà pé ọ̀kadà ń rìn lákòókò báyìí, àwọn náà wọ́n á kúkú ń lo àǹfààní yẹn láti lè máa fi alùpùpù láti lè máa fi ṣe iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. So ní à ń gbé àwọn nǹkan olóró ńgbà míì náà, wọ́n máa ń lò ní àkókò nígbà míì náà láti lè ṣe àwọn ọ̀kadà. Kí wọ́n á ṣe ọlọ́kadà alùpùpù nìkan òun ló yẹ kí òfin yẹn ṣe. Mo rí pé wọn ò kó pé gẹ́gẹ́ bí mi ṣe wò. Torí eléyìí tí ó jẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, tricycle yẹn náà, òun náà wà ńbẹ̀ lára àwọn èròjà tí wọ́n lò. Àwọn nǹkan kan tiẹ̀ sọ nínú àwọn nǹkan tá a gbọ́ lára àwọn aráàlú àti ìrírí wọn àti àwọn ìfisùn káàkiri ọ̀dọ̀ àwọn agbófinró. Wọ́n rí i pé ńgbà míì gan, ẹrù tí kẹ̀kẹ́ márúwá yẹn bá kó gan, mi ò rò pé bóyá mọ́tò tí ó bá máa kó òun ló kù tí ò lè gbé.
ilé nìkan ló tiẹ̀ kù
Wọ́n dẹ̀ sọ pé tí wọ́n bá ti wọ́ tapólì tí wọ́n ṣe sí ẹnu kínní yẹn, kò sẹ́nì kankan tó lè mọ̀ nípa ẹ̀. So wọ́n ń lò náà láti fi hùwà ọ̀daràn, kì í ṣe ẹ̀rọ alùpùpù ẹlẹ́sẹ̀ méjì nìkan. Bákan náà ni wọ́n lo ẹlẹ́sẹ̀ mẹ́ta. Àwọn tí ẹ wá ní wọ́n ń salu káàkiri, àwọn oníkọ̀ǹdẹ́mù náà tí wọ́n bá ṣe rí nígbà míì wọn, mo sọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń lo à ń tajà oko, à ń ṣe àwọn nǹkan kan, a kàn ń ṣe nǹkan kan, wọ́n fi bojú. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣe kínní ni wọ́n fi bojú. Àwọn wọ́n wà lára àwọn tí wọ́n lò láti fi mú fínlẹ̀. Mo rò pé kò sí gbogbo kọ́lọ́fín kọ̀rọ̀ kan dúró ibi tí wọn ò mọ̀ níbi tí wọ́n ti ń operate. Wọ́n bá gba bí wọ́n mọ ibi tó já sí, wọ́n mọ ibi tó já sí, wọ́n mọ̀ gbà tó nílé wà nílé, wọ́n mọ̀ gbà tí ò sí nílé, wọ́n mọ̀ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n mọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀ òun ni wọ́n ti mọ̀ sóko. So wọ́n tiẹ̀ ti mọ nílùú jù lọ lára àwọn tí wọ́n ń ṣe yẹn náà. So ó jẹ́ ọ̀nà tí ó dáa ní tí wọ́n gbà láti lè ṣe pé kíní. Mo ní yóò ran àwọn agbófin lọ́wọ́ nítòótọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni yóò jẹ́ kí ààbò tó péye, àbí ẹlẹ́ẹ̀kẹta, fún àwọn aráàlú, tí yóò jẹ́ kí ìbàlẹ̀ ọkàn kó lè wà nígbà tí ààbò tí ìwà ọ̀daràn tó bá dínkù ní àwùjọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, kò sí nǹkan tó dáa tí ò ní nǹkan tí ò ṣe, but á ní faradà. N tá à ń pè ní iṣẹ́ òòjọ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wa alùpùpù yìí, ọ̀nà iṣẹ́ òòjọ́ wọn ni. Gẹ́gẹ́ bí atọ́kùn ṣe sọ, ìwádìí fi hàn ní tòótọ́ pé Ní ọwọ́ ìrọ̀lẹ́ yẹn òun ni àwọn èrò sábà máa ń jáde.
Bẹ́ẹ̀ni, torí kálukú bí ọwọ́ aago 7, aago 8 yóò ṣẹ̀ máa lọlé.
Ẹni tí ó ń bọ̀ láti tí tá bá ti ṣe tàárọ̀ tán, ẹni tó fẹ́ lọ bí iṣẹ́, ẹni tó fẹ́ lọ sí ilé ìwé, tó fẹ́ ṣe àwọn ọmọ ilé ìwé pé kí ọwọ́ ìrọ̀lẹ́ òun náà ni lẹ́yìn àwọn ọmọ ilé ìwé tó bá yẹ. Àìdẹ̀ tó rí pọ̀pọ̀lọpọ̀ ọmọ ilé ìwé gan, ọwọ́ ìrọ̀lẹ́ gan ni tí wọ́n ń bọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé lónìí tí wọ́n bá jáde láago 2, wọ́n ó tún ṣe lẹ́sìn títí di bí aago 6.
Tí dago 6.
So kó lórí páwọn náà mú jáde náà kúrò ní lẹ́sìn náà bí aago 7 náà ni.
Aago 7 á ti máa
Ọ̀pọ̀ ní ó tiẹ̀ lọ ọjà gan tí ó náà fẹ́ lọ ra nǹkan ọwọ́ ìrọ̀lẹ́ ní
Àsìkò
Ọwọ́
olóògbé
bẹ́ẹ̀ ọwọ́
ìrọ̀lẹ́.
bá fi ra ọgbẹ́ ìtọ́jú bọ̀ sáago 7 kò ní rọ́kadà gbé délé mọ́.
ìrọ̀lẹ́ So ní so ọ̀nà àti mú lọ sẹ́nu yóò ṣe àkóbá díẹ̀ fún, but mo rọ̀ wọ́n kó lè dá náà ni wọ́n ò ní ìfaradà. Eléyìí tó tún wá wà ńbẹ̀ ni pé ṣe rí àwọn ìrọ̀rùn kan wà ní tí ètò ìrìnnà oní alùpùpù tí ó tún mú bá aráàlú tó jẹ́ pé àwọn onímọ́tò wọn ò lè ṣe.
Wọ́n tiẹ̀
Pàápàá jùlọ bí ọ̀rọ̀ ọ̀nà wa ṣe rí, tá a bá wo ohun tá à ń pè ní Nigerian Road Network, ká má sọ tìpínlẹ̀ Ondo nìkan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àdúgbò kò sí eléyìí tó dá ńbẹ̀ tó jẹ́ pé So àwọn ọ̀nà tí ọ̀nà ètò àbáyọ tá à ń lò níbẹ̀ náà ni láti gbé ọ̀kadà lọ sáwọn àdúgbò tí ọ̀nà ibẹ̀ ò dáa àwọn báyìí.
Ó jẹ́ ibi tá a lè rìn ká mọ́ sọ̀dà kejì rẹ̀.
So yóò ṣe ìpalára fún lílọ bíbọ̀ àwọn èèyàn ní àárín àdúgbò àti ní àárín ìlú. Àkóbá kan òun náà tún ni ìyẹn náà jẹ́ pé gẹ́gẹ́ bí òfin tí wọ́n fi lélẹ̀. So kò sí nǹkan tó dáa tó ní nǹkan tó dáa tí ò sì ní ọ̀nà àbúrò. Àmọ́ a rí pé dáadáa ti eléyìí ó pọ̀ ju ewu tó wà ńbẹ̀ lọ. Kì í ṣe àkóbá tí ó máa ṣe fún àwọn tí wọ́n wa alùpùpù ni mò ń sọ, but àkóbá tí ìwà ọ̀daràn tí ó ń ṣe fún àwùjọ àti aráàlú lápapọ̀. A rí pé ó pọ̀ ju àní òfin tí wọ́n ṣe náà kì í ṣe kún lọ títí láti lè bí ọ̀rọ̀ eléyìnbó stabilize situation òun ni wọ́n fẹ́ ṣe fún. So kì í dẹ̀ ṣe pé kí n tán bá wojú ẹ̀ díẹ̀, tán bá tún rí pé yẹn ò tún ṣe, wọ́n ó tún mú nǹkan mi. Mo máa ń sọ pé.
Ẹ má bínú àlejò wa, ẹ jẹ́ kí n ẹ sì bẹ̀rẹ̀ níbi tí ẹ ti fẹ́ mú, ṣùgbọ́n ìbéèrè yìí ó ṣe pàtàkì kí n sáré mú wọlé torí ó jọ mọ́ ohun tí ẹ̀ ń sọ lọ. Ní àwọn ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn ọlọ́kadà kọ̀ọ̀kan lẹ́nu wò, pàápàá jùlọ ní ìpínlẹ̀ ní orí ìlú ìpínlẹ̀ Ondo l'Ákúrẹ́, tí ara tí wọ́n sọ ni wípé ṣe mọ̀ pé lára tí wọ́n gbé kalẹ̀ ni wípé ẹ forúkọ sílẹ̀ láàrin ọ̀sẹ̀ 2 ká lè mọ ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó ọlọ́kadà.
Ojúlówó Ọlọ́kadà.
Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tẹ́ bá forúkọ sílẹ̀, ẹni tí ọwọ́ ìjọba bá ti mú, 20,000 yóò lọ san fún ìjọba.
Yóò san. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lára nǹkan tí wọ́n sọ ni wípé àkọ́kọ́ kọ́ rèé tí wọ́n forúkọ sílẹ̀, ẹ ṣe ẹ̀yìn àkọ́kọ́.
tí wọ́n ń forúkọ sílẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó dáa, torí Yorùbá ní ta bá ta àmọ́ tọ̀ ní tá a bá tọ̀ yóò dẹ̀rùn níbi. Báwo lẹ ṣe rò pé yóò mú àdínkù bá ìwà àìsáàbò yìí? Torí ibi tí mò ń lọ rèé o, tá a bá ń sọ̀rọ̀ pé ó dáa, ẹ mọ́ lo alùpùpù mọ́, ẹ mọ́ lo alùpùpù mọ́, lóòótọ́ wọ́n ti gbófin lé, ẹ mẹ́nubà ti àwọn ẹlẹ́sẹ̀ mẹ́ta náà pé kí wọ́n ṣe tiwọn, ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé ọ̀kadà tiwọn wọ́n ń lò fúnra wọn ni, tí ń ṣe ti eléyìí tí tọ̀ èmi tí mo sì ń lo ọ̀kadà mi fúnra mi, mo gbúdọ̀ lè rìn láago 7 kò bá mi wí.
tí ń ṣe fún
Àwọn tí ń ṣiṣẹ́ ọ̀kadà náà ní
Ló ní wọ́n máa rìn.
Báwo lẹ ṣe rò pé yóò rọrùn fún ìjọba láti rí wípé wọ́n ṣe ètò yìí tí ó fi rọrùn? Ká mọ́ tàbùkù àwọn agbófinró wa, àmọ́ tó ń lọ ń gbòòrò tó yẹ pé ńgbà tí wọ́n bá dá wọn dúró, wọ́n bá ti fi èlò kan bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n lọ.
Tó bá ti fún wọn.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, ṣe rí lóòótọ́ látẹ̀yìnwá wọ́n ti ṣe ìforúkọsílẹ̀ lóríṣiríṣi tí kìíní, kódà aṣọ ìdánimọ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ ní àsìkò tí à ń sọ. Mo rí i pé ọ̀nà tí wọ́n gbà ṣe lè ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Torí tí wọ́n bá ṣe bíi ti tẹ́lẹ̀, mo máa ń sọ gbogbo ìgbà tí a bá ń ṣe nǹkan kan lọ́nà kan náà, ká wá máa retí àbájáde tó máa yàtọ̀, kò ní yàtọ̀ ní pé kíní. Àmọ́ tí eléyìí yóò yàtọ̀ pé ní ìforúkọsílẹ̀ yẹn, kì í ṣe ìforúkọsílẹ̀ ẹni tí ó ń wa alùpùpù nìkan, ìforúkọsílẹ̀ alùpùpù náà tí ìsopọ̀ ìforúkọsílẹ̀ yẹn ó máa ní ìsopọ̀ ẹni tó ń gun alùpùpù àti alùpùpù. Gbogbo àwọn n tá à ń pè ní personal details ẹni yẹn òun ni wọ́n máa attach mọ́ àwọn information tí wọ́n fẹ́ gbà yẹn. Ṣé mọ̀ ìdí ní àwọn ìjọba ìbílẹ̀ tí a ní ní ìpínlẹ̀ Ondo, a ní ìjọba ìbílẹ̀ 18. So níjọba ìbílẹ̀ 18 yìí, ibẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan tí wọ́n tẹ̀bùdó sí tí wọ́n ti ń ṣe.
fi alùpùpù ṣe iṣẹ́ òòjọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
So wọ́n tún ní á ní ìsopọ̀ ẹni tó wà ní irú bóyá Ondo West now, Ondo West, ibẹ̀ ni wọ́n á kọ sí pé ó ti ń operate. Tó bá ti ta gẹ̀rẹ̀ lọ síbòmíì tí wọ́n ti mọ̀ pé bóyá pé kinní ni, so irú ọ̀kadà bẹ́ẹ̀, pé irú alùpùpù bẹ́ẹ̀ láti lọ máa ṣiṣẹ́ ni o, láì jẹ́ pé ó bá tún fi tó àwọn tí ó wà nígbọnnu ẹ̀ ní létí.
Tó bọ́ síbòmíì.
Ibẹ̀ yẹn tiẹ̀ súnmọ́ náà ká tẹ ìjọba ìbílẹ̀ méjèèjì yẹn ò ṣe fi ṣàpẹẹrẹ. Ìdí ni pé wọ́n wọnú ara wọn.
Wọnú ara wọn, bẹ́ẹ̀.
Bóyá ká wá sọ pé bóyá bíi láti eléyìí tó wá láti ìwọ̀ oòrùn, tó wà ní ìwọ̀ oòrùn bíbá ẹ̀sìn, wọ́n wá lọ rí níbi gúúsù Àkókó.
Wọ́n lọ rí l'Àkókó.
Ẹ rí i pé ó ti torí tí wọ́n bá ṣe gbogbo àwọn nǹkan báyìí bẹ́ẹ̀ ni, nítòótọ́ ìforúkọsílẹ̀ yẹn ó lè má ṣiṣẹ́.
Kí ló wá débẹ̀?
Wọ́n lè gbé alùpùpù níbì kí wọ́n lọ máa fi hùwà ọ̀daràn ní ibi tó tún jìnnà láàrin ìpínlẹ̀ kan náà. So gbogbo àwọn nǹkan báyìí òun ni wọ́n fẹ́ fi ṣe. Eléyìí tí ó tún ṣe pàtàkì ńbẹ̀ tí èmi fẹ́ kí wọ́n tún mójútó, mi ì mọ̀ bóyá ó wà lára àwọn nǹkan tí wọ́n mójútó ńbẹ̀ ni pé nọ́mbà ìdánimọ̀, plate number àwọn alùpùpù yìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń wo àwọn alùpùpù tí wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n á ka báyìí.
Kò kí ń sí bẹ́ẹ̀ ni.
Eléyìí tó bá ní, wọ́n á ka ojú ẹ̀ sókè báyìí, torí pé tó bá ń ṣe ẹ lè rí, kẹ́ ẹ lè rí ìdánimọ̀ yẹn láti ẹ̀yìn. Eléyìí tó bá ní, ọ̀pọ̀lọpọ̀ náà ò tún ní nọ́mbà ìdánimọ̀ tí wọ́n ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ó tiẹ̀ wọ́pọ̀.
Tó tọ́ lára àwọn ìwádìí tèmi náà ṣe pé ló dé tí àwọn alùpùpù fi pọ̀ báyìí, pàápàá jùlọ nínú oṣù kejìlá ọdún tó kọjá yẹn, tó pọ̀ nígboro tí ò ní nọ́mbà. So mo láti pe ọ̀kan lára àwọn ọ̀gá alábòójú pópó àti àwọn tí wọ́n wà ní licenses office ní ìpínlẹ̀ Ondo. So wọ́n ní kò sí plate number, nọ́mbà ìdánimọ̀ ńlẹ̀ fún àwọn alùpùpù, pé ó máa tó bí oṣù kìíní sóṣù kejì kó tó di pé. So mo rò pé ó bá ti wà ń tà báyìí, kí wọ́n pọn ní dandan fún gbogbo àwọn alálùpùpù láti gba nọ́mbà ìdánimọ̀. Kì í ṣe nọ́mbà eléyìí tí wọ́n ṣíjú ẹ̀ sókè tí wọ́n gbọ́dọ̀ mọ̀ sí.
Tí ó hàn sí gbogbo ayé.
So àwọn aráàlú náà, mo dẹ̀ rọ̀ wá tí àwọn àkókò tí wọ́n yà sílẹ̀, tá a bá fẹ́ gọ̀kadà, ó ṣe ọ̀sán ni, ó ṣe alẹ́ ni, ẹ jẹ́ á wo nọ́mbà ìdánimọ̀ ọ̀kadà tí a fẹ́ gùn. Kò tí wọ́n bá ti rí i pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, eléyìí tí ò bá ti ní, ẹ má gùn, ẹ má gùn, torí ó léwu púpọ̀ pẹ̀lú àwọn bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè ilé mi. So eléyìí tí ẹ sọ nípa pé kinní ẹ kò sí rọ́ńbẹ̀, ṣe rí ìwà ìbàjẹ́ ó kún ohun tó jẹ́ kí ìwà ọ̀daràn kó máa gbilẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí, tó jẹ́ pé bá a ṣe ń gbìyànjú ẹ̀ náà, ibi pàbó náà ló ń jẹ́. Ìwà ìbàjẹ́ eléyìí tá a mọ̀ sí corruption, ó jẹ́ ó ṣe pàtàkì ńbẹ̀. Kò sí eléyìí ń ṣe pé bóyá àjọ ọlọ́pàá nìkan, bó ṣe Àmọ̀tẹ́kùn náà, kò sí eléyìí tára wọn mọ́ ńbẹ̀ náà ní pé kinní. Ẹ̀sán tòótọ́ pé ti àwọn aládàáni tí wọ́n fi ń ṣiṣẹ́ náà.
Tí wọ́n fi ṣiṣẹ́ ọ̀kadà.
Ṣé rí tí a bá ní ká yọ̀ kan sílẹ̀, yóò tún ṣàkóbá náà, yóò ṣàkóbá. Mo sọ́nà fún pé fúngbà díẹ̀ ni àtẹni tí ó jẹ́ ti oníkinní ẹ̀ tó fi ń ṣiṣẹ́ oúnjẹ òòjọ́, àtẹni tó ń gbé lọ tó ń gbé bọ̀ náà, ẹ jẹ́ ká kọ sílẹ̀ náà wà. So tá a bá wá ṣe yẹn tán, mo rò pé bẹ́ẹ̀ ni, kó forúkọ sílẹ̀, kó forúkọ sílẹ̀.
Kẹ́ni tó ń ṣe aládàáni náà forúkọ tiẹ̀ náà sílẹ̀.
Wọ́n ń kọ sójú, wọ́n ń kọ sójú.
Wọ́n lè lọ yí ọ̀kadà.
Pé bóyá aládàáni gan-an, ó lè jẹ́ pé kinní ni, pé kinní. Ẹ rí i pé nígbà kan, nígbà tá a wò ó, a ṣe àwọn tó fi mọ́ àwọn agbófinró gan pẹ̀lú kínní iṣẹ́ ìwádìí ni pé nígbàkúgbà tí wọ́n bá ń wádìí ìwà ọ̀daràn, àbí wọ́n bá wà lójú pópó, àbí wọ́n wà níbikíbi, níbi tí wọ́n bá ti rí obìnrin, wọ́n máa ń fẹ́ fi obìnrin lẹ̀, wọ́n ń fọwọ́ ẹ̀rẹ̀ rẹ̀ mú obìnrin pé kínní. So but nínú àwọn ìwádìí tá a ṣe báyìí nísìnyí pé ẹ rí i pé obìnrin ló pọ̀ jù.
Tó wà dáadáa.
Àwọn kan wọ́n ń pè kan ní one chance, ó pọ̀ ní ìlú Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú jù, obìnrin náà ló pọ̀ jù bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n mú bẹ̀ báyìí nísìnyí. So tá a bá sọ pé ẹnìkan láládàáni, ẹnìkan ní kinní kan, kò sẹ́ni tí ò lè fi hùwà ọ̀daràn. So òfin yẹn á wà lórí àwọn méjèèjì, kì í ṣe lọ títí, fúngbà díẹ̀ náà ni. Àmọ́ níwọ̀n ìgbà tá a bá ti ní ohun tó yẹ kí ìjọba mọ̀ nípa ẹnì kọ̀ọ̀kan, níbi tó ń gbé, ìwọ tó bá jẹ́ pé kinní náà, ibo ló ń gbé nísìnyí, bá ń gbé, mò ń gbé nílùú yìí, mo dẹ̀ ń lo alùpùpù aládàáni tí mò ń gbé lọ síbi iṣẹ́. Tó bá ti di pé wọ́n rí alùpùpù mi níbi ìjọba ìbílẹ̀ márùn-ún mẹ́fà síbi tí mo wà nísìn, ẹ ti mọ̀ pé ó ti yàtọ̀ sí nǹkan tí mo sọ pé mò ń fi ń ṣe.
Ó ti lọ́wọ́ kan kinní kan náà nù.
Olúkàlùkù ni ó sọ níbo lẹ máa ń gbé náà, kí lẹ fi ń ṣe, mo lè gbé lọ bí iṣẹ́, mò ń gbé lọ báyìí, mò ń ṣe báyìí, mò ń lọ láàrin ibi tí mò ń gbé, bí mo ṣe ń ṣe nìyẹn. Pé kíní. So tá a bá tiẹ̀ wá máa rí condition tí ó mú yàn pé ah, Mo fẹ́ gbé láti ìpínlẹ̀ kan lọ sí kejì, kò lè ṣe pé bóyá ojoojúmọ́. So ó yẹ kí gbogbo ìkọsílẹ̀, ìfitílóde nípa ẹnìkọ̀ọ̀kan kó wà, kíjọba náà kí wọ́n dẹ̀ mójútó àwọn tí ó wà nígbọnnu ètò tá à ń sọ yìí. Pé eléyìí tá à ń sọ ń sìn, kì í ṣe pé wọn ò fà lé àjọ ọlọ́pàá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó tó ṣe pàtàkì.
Àjọ Àmọ̀tẹ́kùn òun ni wọ́n sì gbé lé lọ́wọ́.
Mo tiẹ̀ sì fẹ́ béèrè gan pé tọ̀, ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, ṣé wọ́n wàá da àwọn Àmọ̀tẹ́kùn sí ibùdó àmọ̀ pé tọ̀, tó bá ti ń dọwọ́ aago 6:30 tá a lọ 7 O.
tí wọ́n máa jáde. Ẹ̀yin ṣẹ́ rí, wọn ò lè dá ṣe. Tá a bá wo iye àwọn tí wọ́n jẹ́ Àmọ̀tẹ́kùn officers lóńdó pẹ̀lú total population Oǹdó, a rí pé wọ́n kéré. Agbára wọn gan ò kájọba ìbílẹ̀ kan.
Wọ́n ṣe gba àwọn bíi 500, 500
tó jẹ́ pé So lára àwọn tí wọ́n tún gbà gan náà, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan náà, pẹ̀lú àwọn nǹkan tó ń lọ, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n tún fìwé lẹ̀ gan táwọn gan náà kú ń bẹ̀, torí ìjọba ò ṣètò yẹn bó ṣe yẹ kán ṣe. Gbogbo ìgbà náà là ń sọ, tẹ bá gbà yẹn ṣiṣẹ́, ẹ fún níwèé pé ẹ gbà síṣẹ́, ẹ jẹ́ kó mọ̀ bó ṣe máa ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe tó jẹ́ pé kùdìẹ̀kudiẹ ó wà níbi ètò ìgbékalẹ̀, but ìyẹn kọ́ là ń sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, torí àwọn tí ẹ ṣe irú nǹkan báyìí fún, tí ẹ bá ṣe nǹkan tó mú tó yẹ fún wọn, tí ò sí ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ, tí ò sí ohun tó tọ́ gẹ́gẹ́ bí ohun àmúrelé, ohun tẹ́ ẹ mẹ́nu bà pé sọwọ́ kúdúrú máa ń wà, yóò máa tẹ̀síwájú ni, àyàfi nígbà tíjọba bá tó mú ojú tó ibi tá à ń sọ yìí, tẹ́ ẹ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye, ohun èlò tó péye, ohun ìrìnsẹ̀ láti fi ṣiṣẹ́ tí ẹ rán wọn, àti owó àmúrelé tá a mọ̀ sí sálárì eléyìí tó dáa.
Ó wà lára tí wọ́n ìfẹ̀hónúhàn lé lórí lásìkò ìgbà kan.
Lẹ́yìn ìgbà náà, ẹni tí àwo ìjù ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí báyìí, so yóò lè jìyà tó tọ́ àlẹ́ tó yẹ ní abẹ́ òfin.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Mọ̀ pé òfin kì í ṣe bóyá apá ibì kan ní ìpínlẹ̀ Ondo ni ó rọ̀ mọ́. Ó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ 18. Òun náà ni wọ́n ní wọ́n ti máa ṣe iná tí máa gùn lé òfin yìí. Àlejò wa, ọ̀nà wo lẹ lérò bóyá ìjọba ìpínlẹ̀ Ondo lè gbà láti rí wípé wọ́n mójútó gbogbo ìjọba ìbílẹ̀ wọ̀nyí láláìsí wípé bóyá àwọn òṣìṣẹ́ ààbò àbí àwọn tó wà ní ibẹ̀ pé bóyá wọ́n tún ń lo ọ̀nà yẹn láti fi máa ẹ mọ̀ ìwà ìjẹbánu, bóyá à ń gbowó lọ́wọ́ àwọn ọlọ́kadà ni o, àbí à ń ṣe nǹkan kan tó jẹ́ pé wọ́n máa lè fi mójútó àwọn ìjọba ìbílẹ̀ yìí, tí ò fi ní sí pé bóyá wọ́n tún àwọn kan tún ń sá pamọ́ sí abẹ́ Kan tún máa fi gbowó wọlé?
Abẹ́ rẹ̀ tó tún fi jẹun.
Ẹ ṣe rí ohun tí èmi rò pé ó yẹ kí ìjọba kọ́kọ́ ṣe ní ti tèmi, ìgbésẹ̀ bí kinní yẹn bó ṣe gbóná àti ìfẹ̀hónúhàn àti sọ̀rọ̀ sí àwọn èèyàn. Ṣé mo pàṣàmọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ yín dàbí pé tí ńgbà tí ara ayé tí ò bá sunwọ̀n, àmọ́ rántí ara ọ̀run. So ìtara òun ni àwọn fi ṣe àwọn àgbékalẹ̀ yẹn. Ilé tẹ́ ń sọ yẹn, wọn bá ti kọ́kọ́ ṣe ná. Kò sígbà tí ìjẹgúdújẹrá àbí Ìgbà àjẹbánu, ìwà ìbàjẹ́ ò ní wáyé ńbẹ̀, torí àwọn tí a ní kán máa mójútó yìí, àwọn nǹkan tó tọ́ sí àwọn náà, ìjọba ò ṣe fún wọn o.
Àjẹbánu.
Ilé gan ló yẹ kán kọ́ mójútó ná. Ó sì ń ṣàkóbá, kì í ṣe pé bóyá tàjọ Àmọ̀tẹ́kùn nìkan o, tó fi mọ́ àjọ ọlọ́pàá, tó fi mọ́ àjọ ti ológun yẹn. Ó dà pé ká kan sára sí ààrẹ orílẹ̀-èdè wa báyìí, wọ́n gbìyànjú lórí ti ológun lọ́wọ́lọ́wọ́ báyìí ná. Tí àjọ ọlọ́pàá àti àwọn ààbò ara ní lára àtàwọn agbófinró tó kù, torí iṣẹ́ ò ṣe dá sí, Àmọ̀tẹ́kùn gan ò lè dá sí, torí eléyìí tó ṣẹlẹ̀ báyìí sí, tá a bá ní ká Àmọ̀tẹ́kùn nìkan kó máa mú àwọn tí wọ́n bá rúfin ìdílédè, agbára wọn ò lè ká láàmì pé àti ìṣetán láti ṣe nǹkan tá a ṣe. Àwọn ọlọ́pàá, àwọn aláàbọ̀ ẹni làbọ̀, gbogbo wọn òun náà ni wọ́n ṣe bọ́. Tí ó wà ńbẹ̀ ni pé ohun tó tọ́ sí àwọn agbófinró wa lórílẹ̀‐èdè kíjọba ṣe, kì í sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn nìkan, but láì jẹ́ pé wọ́n bá ṣe, kò sígbà tí kọ̀ọ̀ gúdúrú ní ì tí ì rí ọ̀nà àbáyọ, torí tá à ti ń sọ ni pé ọ̀nà àbáyọ kan ni pé ẹ jẹ́ ká ṣe. Tí wọ́n bá wá ṣe eléyìí tá à ti ń pariwo yìí, tí ó bá wá tún wá di pé àṣẹwà lè máa wò pé kí ló tún lè fà á ni pé kìíní. Mo máa ń sọ ẹ káàkiri, ẹ̀yin oníròyìn, ẹ lọ síbi ìgbé àwọn ọlọ́pàá, àwọn tí wọ́n ń gbé barrack, ẹ wo bí ibùgbé ibẹ̀ ti rí, bí tó fi mọ́ àwọn afarajọ ológun tó ń dán tó kù ní o, ìyà ẹ̀ pọ̀, irinṣẹ́ ń kọ́, ìdánilẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà ń kọ́. Ṣe rí àìsí ìdánilẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà yìí, òun ó ń ṣe àkóbá fún àti lè ní àjàṣẹ́gun lórí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. So ọ̀nà tí à ń gbà gbógun ti ìwà ọ̀daràn àti ọ̀nà tí wọ́n ń gbà hùwà ọ̀daràn ó yàtọ̀ síra, ó kọ̀yìn síra ni. Mò ń sọ fún yín pé ní ọ̀nà àtijọ́, Là ń gbà láti máa gbógun ti ìwà ọ̀daràn tí wọ́n ń lo ọ̀nà ìgbàlódé láti fi wù. Ṣé mọ̀ pé yóò ṣòro láti lè borí kíní báyìí? Àwọn tí wọ́n fẹ́ dojú kọ àwọn ọ̀daràn yìí, wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́ tó tó, kò sí ohun èlò tó tó, kò sí ohun èròjà tó tó, kò sí ohun àmúdùnnú. Ṣe rí ara ohun àmúdùnnú kan ni pé ọ̀rọ̀ owó oṣù tó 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 bá gbà mu. Ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí, mo máa ń sọ gbogbo ìgbà, ẹ ṣèwádìí ẹ̀, yúnífọ̀mù tí wọ́n ń wọ̀, àwọn ni wọ́n ń fowó oṣù wọn rà. Kì í ṣe pé ìjọba ò fowó lẹ̀, ìjọba ń fowó lẹ̀. Ṣé bọ́dọọdún là ń gbọ́ bọ́jẹ̀tì tí wọ́n fi lẹ̀? Kì í ṣe pé wọn bá máa wọ́n rìlíìsì owó yẹn, ọwọ́ àwọn kan ló wà. Ìjọba ọ̀dọ́ ṣèwádìí ẹ̀. So ibi tí ọ̀rọ̀ yìí dé tó rú mi lójú sí nìyẹn o, tí mo dẹ̀ mọ̀ pé ó rú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú. Òun náà dẹ̀ ló fa ètò ààbò ń sìn. Mo máa ń sọ gbogbo gbà, ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́wọ̀ ní orílẹ̀-èdè, ìjọba ní káfà, ìjọba dẹ̀ lọ́wọ́ sí i. À ń sọ pé ìjọba lọ́wọ́ sí, ìjọba lọ́wọ́ sí gbogbo gbà. Ṣé ẹ ti rí kínní ìfiléde tí Sheikh Gumi tó tún fi léde? Gbogbo ìgbà ni mo máa ń sọ̀rọ̀ yìí pé kínní, tíjọba ò bá lọ́wọ́ sí, ìjọba mọ solution sí gbogbo nǹkan tá à ń wà. Wọ́n mọ̀ wọ́n, torí pé àwọn tí wọ́n di ọ̀daràn lónìí, product òṣèlú ni wọ́n. Mo dẹ̀ ń sọ fún yín, tẹ́ bá rí àwọn agbófinró kọ̀ọ̀kan tí wọ́n ṣì wà wò, torí pé ọ̀nà tí wọ́n gbà gbà wọ́n wọlé sí ọ̀dọ̀ agbófinró òun náà. Mo ní iṣẹ́ agbófinró kì í ṣe iṣẹ́ tí à ń fún àwọn olóṣèlú tá a kàn ń gbà yẹn sá, tá à ń fáwọn kan ní slot. Ṣé rí slot tá à ń fáwọn olóṣèlú wa yẹn, wọ́n gbọ́dọ̀ fagilé ọ̀rọ̀ pé honourable, ẹ mú slot 10 wá ní ọlọ́pàá tá a fẹ́ gbà. Wọ́n tún gba ó ń lọ ìgbaniwọlé ọlọ́pàá náà tún lọ lọ́wọ́ báyìí, ẹ̀ tún máa rí báyìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbà wọlé yẹn náà ló jẹ́ pé àwọn tí wọ́n lò gẹ́gẹ́ bí jàǹdùkú lásìkò òṣèlú, tó jẹ́ pé ìwà ọ̀daràn ti wà lọ́wọ́ wọn òun ni. Nínú ọlọ́pàá lónìí báyìí sìn, kidnapper wà ń bẹ̀, bandit wà ń bẹ̀, terrorist wà ń bẹ̀, armed robbers wà ń bẹ̀, táwọn náà ti wọlé síbẹ̀. So àwọn ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn tí wọ́n wà níta lónìí. Wọ́n sì ń fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró wéwu lónìí, torí pé wọ́n ní gbogbo bí wọ́n bá ṣe jọ dì í, tí wọ́n jọ ṣe pé báwọn ṣe ṣe, àwọn ni wọ́n fi ìfiléde léta. Tẹ́ bá wo lẹ́nu ọjọ́ mẹ́ta tó tọ́, àwọn ológun wa wọ́n gbìyànjú láti gbógun ti àwọn akẹ́tàjàlú, bọ̀ síbẹ̀síbẹ̀ omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta, àmọye ẹ̀mí tó sọnù ńbẹ̀, torí pé information ó ń jáde sí àwọn ọ̀daràn náà bí gbogbo ẹ̀ ti ló ti wà nìyẹn. So tíjọba bá fẹ́ nípínlẹ̀ Ondo pé káwọn yẹn kí wọ́n ṣiṣẹ́ bí wọ́n ṣe wọn kó ṣe, yàtọ̀ fún pé àwọn agbófinró tó kù yóò kún Àmọ̀tẹ́kùn, kí wọ́n ṣe ìtọ́jú Àmọ̀tẹ́kùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Láì jẹ́ bẹ́ẹ̀, ìjẹgúdújẹrá ibẹ̀ yóò tẹ̀síwájú, yóò sì ṣe àkóbá. Ẹ wá rí i pé àwa tún wá fìyà jẹ àwọn ìyà èèyàn méjì, ọ̀nà méjì ò dẹ̀ yẹ kó jẹ̀yàn. Àwọn tí a ṣí lọ́wọ́ tí a jẹ́ kí wọ́n ta pa okòwò wọn lára báyìí sí ní tá a fẹ́ gbógun tì, tá a bá tún ní ṣe mọ̀ pé ìjìyà yẹn di méjì, ìwà ọ̀daràn ò lọlẹ̀, wọ́n dẹ̀ ti pàdánù, ó ti ṣàkóbá. Kí tí wọ́n á ṣe pé tí àwọn gangan ìpínlẹ̀ Ondo gangan, ètò ọrọ̀ ajé ẹ̀gán yóò mẹ́ẹ̀, torí a mọ n tó ń wọlé, n tó ń jáde ní ojoojúmọ́ ní àtìpàṣẹ àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ń lo alùpùpù láti lè fi ṣiṣẹ́. Yóò pa ìjọba lára, yóò pa aráàlú lára. Bọ̀ kíyà ìmọ̀ wá di méjì, kíjọba ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí ìdí tí a fi ṣàgbékalẹ̀ ká lè rí kí ìwà ọ̀daràn kó lè dínkù ní ìpínlẹ̀ Ondo àti lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Èmi tiẹ̀ sì ní ìbéèrè kan, bóyá kí àlejò wa bá wa dáhùn rẹ̀ láàrin ààbọ̀ ìṣẹ́jú kó tó di pé a mọ̀ lọ. Ó ní wípé ìròyìn tún tẹ̀ wá lọ́wọ́ tí àjọ tó ń ṣe àkóso pápá òfurufú ní ìpínlẹ̀ Ondo, àwọn FAAN ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, tí wọ́n fi ohùn léde wípé wọ́n mú àwọn bandits mẹ́rin ní agbègbè tí ó yí pápá òfurufú náà tí ó yí káàkiri, torí wọ́n kẹ́fín pé ìṣọwọ́ wọn bọ́n ṣe ń ṣe pé àwọn tó jẹ́ aláàbò pápákọ̀ òfurufú ọ̀hún pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ológun, wọ́n jọ ṣe iṣẹ́ papọ̀ tí a mọ̀ sí joint operation láti fi rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n rí wọn mú, wọ́n sì ti kó wọn fún àwọn agbófinró. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè níbẹ̀ ni wípé ṣé mọ̀ pé agbègbè tí pápákọ̀ òfurufú wà,
Ó jẹ́ ti ìjọba ìbílẹ̀
Àríwá Àkúrẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó sì wà lára tí wọ́n máa ń sọ wípé ẹni tó pọ̀ jù ní apá abẹ òun ni wípé igbó ńlá tó pọ̀ tó yẹ pé
tí mo fẹ́ sọ gan ni pé tá a bá ń sọ pé headquarter bandit ní ìpínlẹ̀ Ondo lónìí, ìjọba ìbílẹ̀.
Báwo la ṣe fẹ́ tọ́jú agbègbè òun? Nítorí a bá ń sọ wípé dà o, a fẹ́ àti gbógun tí ìwà ọ̀daràn, ẹ̀yin ọlọ́kadà ẹ mọ́ ṣiṣẹ́ mọ́ o, nítorí akẹ́fín pé tọ̀ Wọ́n ń lo ọ̀kadà, wọ́n fi ń ṣe àwọn inú igbó yìí ńkọ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni ibùgbé wọn gangan?
Ẹ ṣe rí nǹkan tí mo sọ ni pé ìjà yìí, mo ní kò lè ṣe é jà láì jẹ́ pé ó ní ọwọ́ àwọn aráàlú. So community collaboration gbọ́dọ̀ wà ńbẹ̀. Ṣe rí kíkiní tó bẹ̀rẹ̀, á padà sí ìpìlẹ̀ kó tó di pé àwọn tí à ń pè ní kíní dé. Àwọn àsáwọ̀ ti wọ̀ wọ́n o, wọ́n ti tún dán fi torí pé igbó kìjìkìjì tó wà ní ìjọba. Tá a bá wò ní ìjọba àríwá Àkúrẹ́, àwọn ìlú tó ṣe kinní bẹ́ẹ̀ ò pọ̀ bí àwọn ìletò tó jẹ́ bí oko tí gbódẹ̀ yí wọn ká. Tá a bá ti mú díẹ̀ tí wọ́n mú lára ìlú Àkúrẹ́ tó jẹ́ kinní bẹ̀, àwọn ìlú tó tún kù míì sọ pé bóyá àwọn ò tó bọ̀, tá a bá wò ó tí ó hàn sí gbogbo wa ni. So àwọn ìgbèríko òun ló pọ̀ jù ńbẹ̀, jẹ́ kí n sọ bẹ́ẹ̀. So igbó tó dẹ̀ pọ̀ ńbẹ̀, ó dé wọ́n rí bí farasinko níbi nǹkan tá à ń sọ. But tí mo sọ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan ti wá sí ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ tí àwọn aráàlú tí wọ́n ti gbàlejò wọn, tí mo sọ pé àwọn olórí ìlú, àwọn náà ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn kìíní tí mò ń sọ yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n ń darandaran tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ tí wọ́n kó tí wọ́n gbà lálejò. Àwọn kan ni wọ́n fún ní wọn nílẹ̀, wọ́n mọ gbogbo in and out bí ilẹ̀ ṣe rí ní àwọn àkókò yìí ní ìjọba ìbílẹ̀ yẹn. So àwọn náà wọ́n gbọ́dọ̀ pè wọ́n, bọ́ọ̀ la ṣe fẹ́ jẹ́ ká ṣe kínní. Ṣé mọ̀ pé ìjọba gbà wọn kọ̀ọ̀kan ní ẹnu ọjọ́ 3 tí wọ́n pè ní forest guard, irú àwọn báyìí náà. So irú àwọn báyìí náà, wọ́n á kó wọn lọ síbẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Gbogbo àwọn tí wọ́n sọ, a sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni gbogbo wa. Iṣẹ́ tí a mọ̀ wọ́n tí wọ́n sọ pé àwọn ń ṣe nínú igbó ni pé wọ́n ń da màlúù. Tó bá ti jẹ́ pé màlúù náà ń dà, bí wọ́n ṣe ṣe àkọsílẹ̀ tàwọn yàtọ̀ fún tàtẹ̀yìnwá lọ́nà tó yẹ. So pé kíní àti ṣe tẹ́lẹ̀ tí ò ní pé kíní báyìí sìn. So ẹ jẹ́ kí gbogbo wọn níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, òun ni wọ́n ní olórí, àwọn Miyetti Allah tí wọ́n ní olórí sí. Ẹ jẹ́ kí wọ́n wá, kí wọ́n identify wa níjọba ìbílẹ̀. Àwa 50 la wà ń bẹ̀, bá a ṣe ń ṣe ní iye báyìí la wá ìṣe pé kíní báyìí sìn. Kì í ṣe pé bóyá bá a ṣe ń ṣe sọ àìmọ̀ tá a ní nì èmi àbúrò mi ní pé kí àkọsílẹ̀ kó wà, ká dẹ̀ mọ ibi tí demarcation ibi táwọn wà. Bá a ṣe jọ pé ìjọba ìbílẹ̀ àríwá Àkúrẹ́ náà ó fẹ̀ díẹ̀ náà, apá bíi la wà, Ìjùtà Ògbólú làwa wà, àwa wà ní ọ̀nà bíbà Ayédè Ọ̀gbẹ̀sẹ̀, gbogbo nǹkan báyìí kí àkọsílẹ̀ kí kó wà ńbẹ̀, kí wọ́n dẹ̀ ṣe àfihàn. Táwọn gan bá rájòjì, àwọn gan ni wọ́n kọ́kọ́ sọ pé ẹ má bà wá lórúkọ jẹ́, ara àwọn kankan báyìí láì jẹ́ pé bẹ́ẹ̀. So ohun tó fa ti pápákọ̀ òfurufú yìí ni pé ó súnmọ́ ibi tí wọ́n farasin kò sí, tí èmi lérò pé ó wà ńbẹ̀ nìyẹn. Kì í ṣe àwọn kan ọwọ́ kan bá wọn, ọwọ́ bá wọn yẹn ni. Tẹ́ bá rí i pé iṣẹ́ Àmọ̀tẹ́kùn ibi tó pọ̀ jù sí ìjọba ìbílẹ̀ kan yẹn, òun ló sì pọ̀ sí jù sí ibi tí wọ́n tún ti níṣẹ́, òun ni ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ti Àkókó tó wà ńbẹ̀ àti méjì tó kù ní ti àríwá ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́. So ibẹ̀ ni iṣẹ́ wọn pọ̀ sí. Mi sọ pé bóyá wọn ò sí ní ibi tí apá kìnní bíbá yìí o tàbí ti ìsàlẹ̀ ní orí omi náà, wọ́n wà ńbẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ìpèníjà ààbò tó ti ń jà wá nípínlẹ̀ Ondo, òun ni ìjọba ìbílẹ̀ yẹn àti àwọn tí wọ́n wà ní àríwá lọ́hùn.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àkókò yín tó. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ àbí Olúwa ṣe bò
ní? Àbí o, bẹ́ẹ̀ni, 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 wọ́n ti bá wa sọ̀rọ̀
kí ìjọba náà mú ilé tó ṣe pàtàkì níbẹ̀, àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, ẹ̀ tí wọ́n forúkọ sílẹ̀, wọ́n ti forúkọ sílẹ̀. Ká sì pàrọwà fáwọn ọlọ́kadà wọn náà, torí ẹlòmíì ò lágídí, wọn ò ní forúkọ sílẹ̀. Kí ni wọ́n fẹ́ gba ọjọ́ ẹ forúkọ sílẹ̀.
Ẹnì míì gan nǹkan inú ẹ̀ sì máa ti jáde lẹ́yìn aago 7.
Bẹ́ẹ̀ni, pé kí ló ń wá jẹ nígbà tó bá tẹ̀sí wo pé látàárọ̀ láti aago 8 àbágo 6 tóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ di aago 6:30, iye tóun pa ò tí ó sì mọ̀ pé tó bá dọwọ́ alẹ́, ibi tó yẹ kóun gbé lẹ́gbẹ̀rún kan, 1.5 ní yóò fẹ́ jáde. Nígbà tó bá wá jáde, tó bá mú ọ tí ò sí ìdánimọ̀, tó wá ní ìwọ tó gbé 1.5 tó ní lọ san 20,000, èwo ló pè ń bẹ̀? Tó ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ẹja ṣe kíni, ẹja kún ìjọba lọ́wọ́ láti fi rí i pé a gbógun ti ètò àìsáàbò tó ń bá orílẹ̀-èdè wa fínra, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe wá àtẹrù wa lẹ́rù báńdíìtì o.
Àmín, àmín ẹ̀ pọ̀, àmín ẹ̀ pọ̀.
A sì ní dẹrù ajínigbé o.
Àbí o, àmín.
Ẹ̀yà mọ́ lọlé.
Tọ́ ẹ ṣeun ẹ̀yin ará ilé tẹ́tí bá wa fi ọkàn bá ètò Káàárọ̀ Oòjíire tòní lọ.
Ọ̀rọ̀ lórí ìlànà ètò ààbò tuntun eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ondo gbé kalẹ̀, òun náà ni à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ni à ń pẹ̀kẹ́lú, tí àlejò wa sì ti wà níbí tán ti ta ti jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Mo nígbàgbọ́ wípé ẹ ti jẹ̀gbádùn àlejò wa. Ẹ ṣeun ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, àdúpẹ́.
A dúpẹ́, àmọ́ lóore, torí pé nínú bí ọwọ́ ti dínà ni ẹ ti wáyè fún wa.
Ẹ ṣeun. Ṣeun.
Ẹ ṣeun, àmọ́ lóore. Ẹ jẹ́ tún bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Sunday Babalọlá.
Ẹ ṣeun púpọ̀. A nígbàgbọ́ pé tí a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tún máa wáyè fún wa.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Ṣọlá, ilé tó ń lọ, bá mi dárúkọ fún ará ilé.
Ó dá Yorùbá ní mọ̀dé mọ̀gẹ́ ìpé ìpéjú báyìí, òun náà ní àlàáfíà. Ó wù ní kí á jẹran pẹrẹnu, ṣùgbọ́n òǹfà òfúkọ́ òun náà ni ò jẹ́. Ibi láti mọ gé ní péréte tá a sì mọ ṣẹnu wa ní bíbí ìṣíbí ìyókù tún di ní ọ̀la láṣẹ Èdùmàrè. Títí ìgbà míì tí ẹ tún mọ bá mi pàdé lórí ètò. Orúkọ mi ò yí padà, Olúṣọlá Aléyàn ló ń kí n pé ó dàbọ̀.
So a kí gbogbo ẹ̀yin ará ilé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní ẹni fẹ́ni ní wòran ẹni. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ẹni tí wà ò sì ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní náà ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀la. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, òun náà ni orúkọ tí ìyá àti bàbá mi sọ mí. Lélẹ́yìí tí ó máa fi dìwòyí ọ̀la lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará ilé, láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbèròdò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀.